أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم صل وسلم وبارك على سيدنا محمد صلى الله عليه وسلم. Naam, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì tọrọ kẹ́gì fún Muhammad, àwọn sàhábà al-kiram, Ọlọ́run bá wa kẹ́ wọn, Maulana Sheikh Adam, kárí gbogbo àwọn àfa, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ nípa ọ̀rọ̀ Salatul Fatih tí Mudirul Markaz sọ pé Sheikh Al-Bakari ni wọ́n ní àṣàlátù yẹn, àwọn èèyàn ṣàfitì rẹ̀ sára Sheikh Ahmed Tijani ni. Tawara wọn ń tọ̀rí kọ̀ọ̀kan tí wọ́n sọ pé rárá, ẹni tí bàbá sọ yẹn, ó ṣeé ṣe kó jẹ́ pé ibi tí mọ̀ wọ́n mọ nìyẹn, tó sì já sí pé ìmọ̀ tí wọ́n gán mọ̀ nípa tọ̀rí kọ̀ yẹn, ọ̀ kó já sí pé ẹni tí wọ́n bá kàn gbélé wọn lọ́wọ́ làwọn náà máa gbà ń bẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀, ọ̀ kó já sí pé ìfẹ́ ẹnu làwọn náà lò pé bá a ti bá a lọ́dọ̀ àwọn àáfàá wa nìyẹn. Kìí ṣe gbogbo ń tá a bá kà nínú tírà náà là á sọ fáyé pé bó ti rí nìyẹn. Èmi ń bẹ tó já sí pé àwọn àáfàá lò bẹ́ẹ̀ láti fi ṣàpọ́nlé ara wọn, láti fi gbé yìí lẹ́ra wọn. Káwa náà wá sọ bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn tọ́lọ́run bá fún ní alfikiratu alkamila asọ ìhà, wọ́n máa wò pé kí làwọn eléyìí ń sọ yìí nírú sẹ́ńtúrì tá a wà yìí, kéèyàn sì máa sọrú eléyìí, bí ó ti máa rí lójú àwọn èèyàn nìyẹn. Ibi tí mo wá bọ̀rọ̀ dé náà ni wípé Salatul Fatih, Asheikhul Bakari ló ní tí ò sáré yẹn jiyàn, kódà lọ́dọ̀ àwọn àfọ̀ǹtọ̀rí kọ̀ bọ́ntí Mùdírù sọ tí wọ́n ní kò dáa ni pé wọ́n ṣàfitì rẹ̀ sọ́dọ̀ Asheikh Ahmedu Atijani ni wọ́n fi sọ pé bàbá ò gẹ́ẹ̀tì tí wọ́n ń sọ ńbẹ̀ yẹn, pé kò yé wọn tó ni. Mo wá ń sọ fún yín pé Al-Bakari òun ni ó hun Salatul Fatih. Mo dẹ̀ sọ ọ̀nà tó gbà hún. Ó bẹ Ọlọ́run fún odidi 30 ọdún ló fi ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run ó fún òun ní àsàlátù kan tí ó ju gbogbo àsàlátù lọ, kọ́lọ́run tó wá fún ní Salatul Fatih. Wọ́n wá ní jó tọ́lọ́run ó fún gan, wọ́n ní bìtọ̀rí kìlì ìlhàm ìlhàmù ni bí ìgbà tá a fi nǹkan nùyàn tó mọ̀ ọ́n tó ń kà á látara mímọ̀ Ọlọ́run. Tá a bá sọ pé ẹni tọ́lọ́run fún ní mọ́wíbà yẹn, ẹ rí i pé mọ́wíbà yẹn èyí ṣe ti Sheikh Ahmadu Tijani, mọ́wíbà Sheikh Muhammadu Al-Bakari ni. Ọ̀rọ̀ mùdírù ṣì ń kílẹ̀ yìí pé wọ́n ṣàfitì rẹ̀ sára Sheikh Ahmadu At-Tijani, wọ́n ṣàfitì ẹ̀ ni. Báwo ni wárákọ̀ tí Salatul Fatih yìí wá ń bẹ, báwo ló ṣe dọ́dọ̀ Sheikh Ahmadu Tijani? Àfàwà kan tí wọ́n ń pè ní Abu Salim Al-Ayashi, àwọn ni wọ́n mú ìkànnà wàlíyù Ọlọ́run ni, àwọn ni wọ́n mú wárákọ̀ yẹn láti ìlú Masar, làwọn wá wá sí Maghrib nílùú Morocco gẹ́gẹ́ bí ààyè ibi tí Sheikh Ahmadu Tijani táwọn wà, táwọn náà pàgọ́ sí, tí wọ́n ti ń ṣe wìláyà. Wọ́n sì tí ì dáyé nígbà tá à ń sọ yìí. Eléyìí tí mò ń sọ yìí, ó wà ní òtíra tá à ń pè ní Al-I'lamu liz-Zarkashi, tá a bá lọ ka volume 4 page 129. Àfáà yìí kú ní 1090 al-Hijri. Ẹ sì rí i pé àfáà tóun fúnra rẹ̀ kún Salatul Fatih, òun náà kú, ẹwọ́dún tó ti kú, ọ̀nà yẹn jìn, ó jìn púpọ̀, ọ̀nà yẹn jìn púpọ̀. Káwa náà kọ́kọ́ lè mọ̀ yìí pé àfáà yìí tó mú Salatul Fatih wá yìí, tó mú un wọ Magribi ní Morocco yìí, àfáà yẹn kú ní 1090 al-Hijri. Wọ́n dẹ̀ bí Sheikh Ahmadu Tijani ní 1150 al-Hijri wọ́n bí. Àfáà tó wá kún Salatul Fatih gangan tó ní Albakari yẹn, òun kú ní 994 al-Hijri. Nínú pé tá a bá wò gbà tí Salatul Fatih ti ń bẹ láyé, tí ń jẹ́ mọ́híbà fún Albakari, tí wọ́n padà wá ṣe ìntìsáàbù rẹ̀ sára Ahmadu Tijani, ó ti ń lọ bí 156 years kí Sheikh Ahmadu Tijani gan kí wọ́n tó dáyé. Wọ́n dáyé ní 1150 al-Hijriya, wọ́n dẹ̀ kú ní 1220 al-Hijriya. Káwa náà wo ìyàtọ̀ tí ń bẹ ń bẹ. Ẹ rí i pé Ahmadu Tijani radiyallahu ta'ala anhu, wọ́n bí wọn ní 17th century. 17th century ni wọ́n bí wọn. Ẹ wò gbà táwọn àáfàá wọ́n bí wọn ní 17th century tí ń ṣe 1737. Ẹni tí wọ́n bí ní wàfáàtùhù, ó kú ní 1815.
Al-miladi, léyìí tí ń túmọ̀ sí wípé àsìkò tí wọ́n lọ yẹn ó ń jẹ́ 1815 al-hijri, 18th century. Ànábì ò wá máa yọ sáwọn èèyàn kó máa kọ́ wọn kéwú látòrí àwọn sahaba al-kiram, wọn rí lójúfò, àwọn tábàáìn, ahimmatul arba'a, tó fi sọ̀kalẹ̀ bẹ́ẹ̀. Ẹni ó wá dé lẹ́yìn 1000 ọdún lànàbí ṣẹ̀ṣẹ̀ wá ń yọjú sí lójúfò tànàbí wá ń kọ́ ní kéwú. Ẹ jẹ́ ká kò mẹ́ẹ̀. Tá a bá lọ sínú tírà tá à ń pè ní Jawahirul Ma'ani, tá a lọ sínú volume 1 page 136, afáàní Sheikh Ahmad Tijani, thumma amarani birruju'i ila salatil fati. Ìyẹn bó ó ní táwọn ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ládùá. Lẹ́yìn náà lànàbí wá pa mí láṣẹ birruju'i ila salatil fati, pé kí n darí padà sídi salatil fati lima ògbélé yẹn. Ó ní falamma amarani birruju'i ilayha, nígbò wá pa mí láṣẹ pé salatil fati yẹn ni kí n lọ máa ṣe. Ẹ sì má gbàgbé pé Ahmadul Bakari ti tọrọ pásálàtù tí ó lágbára jù, ó sì tọrọ fọ́gbọ̀n ọdún kọ́lọ̀ tó fún nímọ̀ rẹ̀. Ó ní mo wá bi léèrè yìí pé àǹfọ̀dìlìhà, ọláwo ni sọ̀látìl fati yẹn ní tó fi lóun ní kí n máa lọ ṣe? Ànábì wá di ẹni tí ń mú wá yìí wá fún Sheikh Ahmad Tijani. Ó ní fa akhbarani awwalan, ó ló kọ́kọ́ fún mi ní ìró lákọ̀ọ́kọ́ bíbi anna lè marrata alwahida minha, pípé èèyàn bá ka sọ̀látìl fati ẹyọ kan, ta'dilu min al-Qur'an sittu marratin, ó ṣe déédéé bí ìgbà téèyàn ka al-Qur'an lẹ́ẹ̀mẹ́fà. Ó ní thumma akhbarani thaniyan, ó tún wá fún mi nírò lẹ́lẹ́ẹ̀kejì wípé anna lè marrata alwahida, pé kíka salatul fati lẹ́ẹ̀kan péré, minha ta'dilu min kulli tasbihin waqa'a fil qawl, ó ṣe déédéé gbogbo tasbihat tí wọ́n ti ṣe nínú ayé yìí, àtẹ̀yí táwọn màláìka ṣe, àtẹ̀yí táwọn àlìjẹ̀nú ṣe, àtẹ̀yí táwọn ènìyàn ṣe, ó ṣe déédéé ẹ̀. Wa min kulli dhikrin, ó ṣe déédéé gbogbo ìrántí Ọlọ́run tó ti wá nínú ayé. Wa min kulli du'ain, gbogbo àdúrà táwọn èèyàn ti ṣe kalẹ̀ nínú ayé, ó ṣe déédéé ẹ̀. Sọ̀gí kẹbírin àwọn sọ̀gírin, yálà àdúrà yẹn jádùá tó tóbi ni àbádùá yẹn kéré. Ó ní wa minal Qur'an, ó sì ṣe déédéé al-Qur'an sítọ́ aláàfin nílọ́pọ̀ 6,000, 6,000. Yẹn pé n tó fi jà al-Qur'an lọ 6,000 tàbí yẹn kalẹ̀ kan. Ẹ rí i pé ìtẹ̀kọ́ọ̀dù yìí, kéèyàn nírú àdìsọ́kàn yìí, ìtẹ̀kọ́ọ̀dùn fàásídùn, ìgbàgbọ́ burúkú tí ò dáa ni. Lára àwọn nǹkan tó ń ṣàkóbá tí sàríà ò fẹ́ nínú tọ̀rí kọ̀ lílé yìí, táwọn àáfàá ò fẹ́ yọ kú, tí wọ́n máa kùn láró, wọ́n máa kùn lọ́dà láti lè dọ́gbọ́n sí i. Kí ló tó fi jáde sọ́kàn kéèyàn nígbà irú nǹkan báyìí pé ó ṣe dédé, ó ṣe dédé, ó ṣe dédé? Ẹ̀rí táwọn èèyàn wọn sọ pé kì í ṣe pé nǹkan gbà lérò nìyẹn, nǹkan báyìí ni wọ́n gbà lérò tí wọ́n máa mú wá nìyẹn. I'tiqadun fasidun, ìgbàgbọ́ burúkú ni. Nítorí kíni? Fa inna ru'yata nabiyyi sallallahu alayhi wa sallam yaqظatan ba'da mawti, ìmọ̀ rí ànábì Muhammad nífẹ̀ẹ́ tètè báyìí lẹ́yìn tá ànábì ò sí láyé mọ́, mustahilatun shar'a, kò tiẹ̀ lẹ́tọ̀ọ́ nínú òfin, ẹni tí ò sí ni, òfin ò gbà wọlé, kò gbé wá bẹ́ẹ̀. Kama annal wahya qad inqata'a ba'da wafati, gẹ́gẹ́ bó ṣe já sí pé wáàyí ó ti dópin lẹ́yìn ikú ànẹ́bí, ńgbà ànẹ́bí ti kú, bẹ́ẹ̀ náà ni rírí ànẹ́bí nífẹ̀ẹ́ tètè lódófin, ó lè rárá rí àbẹ́ sọ yìí sallallahu alayhi wa sallam. Eléyìí lọ katira kan tí wọ́n ń pè ní Mukhtasaru At-Tijaniyya nínú page 127. Àkídà yìí, àkídà tí ò dáa ni. Tíra yìí ló ń sọ tí àwọn pé tíra Tìjàníyà ló ṣe nákìdù in tí wọ́n ní wọ́n ń sọ pé ànábì ń yọ sí Sheikh Ahmada Tìjàní, ànábì wa ń bá a sọ̀rọ̀. Ìkan nínú àwọn ṣìyókù Tìjàníyà ni wọ́n náà lífàyè rẹ̀ pé kò rí bẹ́ẹ̀. Kéèyàn lè mọ̀ pé Mudirul Markaz wọ́n mọ̀ tí wọ́n ń sọ. Kí ni Mukhtasaru Tìjàníyà yìí ń sọ? Ó ń sọ nípa dirasatul ahammi aqaid Tìjàníyà, ó ń sọ àwọn tó ṣe kókó nínú àwọn ẹ̀kọ́ ìlànà Tìjàníyà ala dawhil kitabi wa sunna, tí ó fi níbàámu pẹ̀lú al-Qur'an àti ìlànà Muhammad. Àfáà tó kọ tírà yẹn ní al-ustasu ad-daktoru Ali Muhammad ad-Dakhil Dakhilullah as-Suwailam, Darul al-Atifa náà ni ló gbé tírà yẹn jáde. Ká lọ mọ̀ yìí pé bàbá yẹn, tá a bá farabalẹ̀ pẹ̀lú ẹ̀.
Ẹ rí i pé ní ìsìn ọ̀rọ̀ tá a sọ yìí, ẹ jẹ́ àjọgbé yẹ̀ o. Àdìsọ́kàn tí sàríà ò gbà wọlé ni kẹ́nìkan máa sọ fún wa pé ànábì wa ń bá òun lójú ayé lójú fò, tàbí kéèyàn kan wá sọ fún wa pé nǹkan kan ń bẹ tó lọ́lá ju kéèyàn wọ àlìjẹ́nnà lọ, òun náà ni kéèyàn rí ànábì nífẹ̀ẹ́ téèté báwọn wòlíì Ọlọ́run tí máa rí, gẹ́gẹ́ báwọn sàhábà tí máa rí níjọ́ yẹn lójú ayé ẹ̀. Eléyìí ìgbàgbọ́ tí ò dáa ni. Kọ́lọ́n kó ṣàlékún dáadáa fún wa. Bàbá Mudir Markaz, bàbá yẹn mọ̀ọ́sọ̀ọ́yò ni. Kí là ń pè ní mọ̀ọ́sọ̀ọ́yò? Encyclopedia ni. Àfi kọ́lọ́n lọ́rẹ̀ mi bàbá náà, kọ́lọ́n já lè gbọ́ wọn yé. Àìgbọ́ bàbá yẹn yé ló ń sábà dá wàhálà lẹ̀ fọ́pọ̀lọpọ̀ wa. Ọlọ́run ò ní bá Ìsìláàmù jẹ́ lọ́wọ́ wa, torí pé kì í ṣe ní tí ó bàjẹ́. Ọlọ́run má jẹ́ káwa gan jẹ́ sábàbí ìbàjẹ́ rẹ̀. Kọ́lọ́n ṣàlékún dáadáa fún wa, kó sì ràn wá lọ́wọ́. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.